Aláròye máa wí o.
Èyí ni ìdí tí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fẹ́ẹ́ dojú ìjà kọ Nàìjíríà, Olóyè Bisi Àkàndé. Alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, Olóyè Bisi Àkàndé, ẹni táwọn èèyàn tún mọ̀ sí bàbá àwọn ọmọ kéékèèké lọ́sùn, ti bẹnu àtẹ́ lu báwọn orílẹ̀-èdè gbogbo lágbàáyé ṣe fẹ́ẹ́ dojú sọ Nàìjíríà, pàápàá jù lọ ọ̀rọ̀ àlùfàǹsá kan tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump sọ sí orílẹ̀-èdè Nàìjíríà pé orílẹ̀-èdè tí kò dáa ni wá. Ààrẹ Trump ní òun máa wáá kógun ja àwọn agbésùnmọ̀mí lórílẹ̀-èdè yìí, ìyẹn bíjọba Nàìjíríà kò bá wá ọ̀nà àbáyọ sí bí wọ́n ṣe ń pa àwọn onígbàgbọ́. Lórí ọ̀rọ̀ tí ààrẹ Trump sọ yìí, Olóyè Bisi Àkàndé, tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, sọ wípé àfojúsùn ààrẹ Tinubu ní láti já àwọn ohun àlùmọ́ọ́nì wa gbà kúrò lọ́wọ́ àwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo tí wọ́n ń wà á lọ lọ́nà àìtọ́. Èyí sì wà lára àwọn ohun tó ń bí àwọn kan nínú sí ìjọba rẹ̀ báyìí. Nílùú Adó-Èkìtì nípínlẹ̀ Èkìtì ní Olóyè Bisi Àkàndé ti sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan tó ti kópa láìpẹ́ yìí. Bàbá Àkàndé ní àfojúsùn ààrẹ Tinubu ní láti ṣe ìgbélárugẹ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí pẹ̀lú ìlànà ìgbàlódé táwọn náà fi máa wà nípò òmìnira ara wọn. Àwọn ohun tó jẹ́ ààrẹ Tinubu lógún pọ̀ gan-an ni. Lára rẹ̀ ni bó ṣe máa wá ìrẹ́pọ̀ gidi láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí, bó ṣe máa já àwọn ohun àlùmọ́ọ́nì wa gbà kúrò lọ́wọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ń wà á lọ́nà àìtọ́. Èyí sì wà lára àwọn ohun tó ń bí wọn nínú síjọba rẹ̀ báyìí. Wọn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe mọ́ ni wọ́n ṣe ń halẹ̀ wípé àwọn máa wá kógun ja àwọn afẹ̀míṣòfò láìpẹ́ yìí. Kò sẹ́ni tí kò mọ̀ wípé ààrẹ Tinubu ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé ìjọba àpapọ̀ sọ̀lú dẹ̀rọ̀ fáwọn ará ìlú nípa pípèsè àwọn ohun amáyédẹrùn gbogbo, ṣùgbọ́n inú àwọn kan kò dùn sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa ni wọ́n ṣe ń fapá jánu, tí wọ́n sì ń fi ẹ̀sùn tí kì í ṣe tiwa kàn wá báyìí. Nígbà tí wọn kò rí nǹkan kan ṣe mọ́ ni wọ́n ṣe ń sọ wípé àwọn máa kógun jà wá. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti fẹ̀sùn kàn wá wípé àwọn ìjọba orílẹ̀-èdè yìí káwọ́ gbéra, wọ́n ń wòran báwọn agbésùnmọ̀mí ṣe ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, èyí tíjọba Amẹ́ríkà fi láwọn máa wá kógun ja àwọn agbésùnmọ̀mí náà láìpẹ́ yìí bíjọba kò bá wá nǹkan ṣe sí i ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.